Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ni Aláyélúwà Ọba Samuel Olúṣẹ́gun Ṣóbọ̀wálé Benson, Olú of Òjòdú Abíọ́dún. Mo jẹ́ ọmọ bíbí Ọlọ́fin ní Ìṣẹ́rí-Mọ́lé. Àwa wà ní Ìkòròdú gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́fin ní àwọn baba ńlá tiwa tó lọ tẹ̀dó sí. Ìkòròdú náà dẹ̀ ni wọ́n bí èmi sí nínú ẹbí Ṣóbọ̀wálé Benson ní year 1959 títí tí mo fi dàgbà. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nípa bí mo ṣe dé ibí, gẹ́gẹ́ bàtà jẹ́ ọmọ Ọlọ́fin, a ní ẹ̀tọ́ láti jẹ ọba níbi tí Ọlọ́fin bá ń fi àwọn èèyàn sí gẹ́gẹ́ bí ọmọ wọn. Ìlú Òjòdú Abíọ́dún ó jẹ́ nínú ara ilẹ̀ Ọlọ́fin tó yẹ pé ọba Aláyélúwà ìtọ́ gbèsè kémi tó jẹ bàbá wa Aláyélúwà Ọba Síkírù Ọbátúlà, kólúwa kó bá dẹlẹ̀ fún Ọlọ́run. Àwọn ni wọ́n ti wà ní orí ipò yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí àwọn gbéṣẹ̀, wọ́n kọ lẹ́tà sí wa, wọ́n kọ káàkiri pé àyè báyìí ó ṣí sílẹ̀ o. Èmi láti Ìkòròdú wọ́n kọ lẹ́tà, àwọn míì láti Ìṣẹ́rí lọ́hùn wọ́n ṣe, míì láti Òjòdú ńbí náà àwọn náà kọ. A jẹ́ bí àwa mẹ́ta tá a wà lórí race, that means pé láti jẹ ọba yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti máa ń sọ pé orí tó mí adádé nínú agogo idẹ ló ti torí tó bá sọ níbi ìwọ̀n ọdún mélòó sẹ́yìn pé màá máa bá wọn jiyàn pé báwo ni how come how ṣe, ṣùgbọ́n Ọlọ́run ti ní èèyàn ló máa débẹ̀. Kì í ṣe pé àwọn yòókù tájọ díje wọn lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n Ọlọ́run ó ti ní èèyàn ló máa débẹ̀. Nínú àwọn tá a ti jọ jẹ́ ọmọ Ọlọ́fin tá a ṣe, ìkan wà tó fi ipò yẹn lọ tó step down fún mi níbẹ̀, tó jẹ́ inú ọmọ ilé kan náà tá a ti jáde ní Onígbàkulè, ìdílé Onígbàkulè èmi ti jáde tí mo fi wá jẹ ọba níbí. Nínú ilé Ọlọ́fin dẹ̀rí, ìdílé mẹ́rin náà jọba náà jẹ Ọlọ́fin. Ìdílé Onígbàkulè tèmi ti jáde ó wà ńbẹ̀, ìdílé Ẹdùn Alákà ó wà ńbẹ̀, ìdílé Olúbíyì ó wà ńbẹ̀, ìdílé Táíwò Olówó àwọn náà wà ńbẹ̀. Àárín àwọn mẹ́rin yẹn wọ́n ti máa ń rotate ẹni tó máa jẹ Ọlọ́fin. Tí Ọlọ́fin kan bá gbéṣẹ̀, ìdílé tó kọ̀ á ti mọ̀ get kọ̀ṣe. Ṣùgbọ́n nínú ìdílé Onígbàkulè yẹn làwa ti wá jáde tí mo fi wá jẹ ọba nílùú Òjòdú níbí. So mo dẹ̀ jẹ ọba yẹn ní May 2019. Mo gba ọ̀pá àṣẹ ní May 25, 2019. Tó bá di May 25 nínú oṣù tá a wà yìí, ìyẹn ní Sátidé tó ń bọ̀ lọ́hùn, máa pé ọdún 5 tí mo gba ọ̀pá àṣẹ. Òun ni mo ṣe fẹ́ ṣe àjọyọ̀ pé á Pé ọdún 5 lórí àléfà tí mo wà yìí. So ìdí tí a fi ní kẹ́ yọjú síbí náà nìyẹn. Ẹ ṣé, a lẹ́tọ̀ọ́ láti jọba ní ìlú Ìkòròdú torí ìdílé méjì ló ń jọba ní Ìkòròdú. Ìdílé Lásùnwọ̀n, which tí àwa jẹ́ nínú ẹ̀, ọmọ Lásùnwọ̀n ní mí ní ìlú Ìkòròdú. Ìdílé kejì yẹn ni Ràdẹ́mọ. Ìdílé méjì, bí a ṣe ń jẹ níṣẹ́rí ń bí nídìílé mẹ́rin, méjì ní Ìkòròdú. Nínú ìdílé Lásùnwọ̀n ni mo wà. Tó bá jẹ́ pé àyè ọba yẹn ó ṣí sílẹ̀ nígbà yẹn, even ó tiẹ̀ nígbà tó tiẹ̀ ṣí sílẹ̀, àwọn àbúrò mi kan wà náà tí wọ́n jáde ṣẹ̀gẹ́ láti jà du ọba yẹn ní Ìkòròdú. Nígbà tí ọba tó wà ń bẹ̀ ń sìn, tí wọn náà ní tó fẹ́ jáde tó ní interest, at least a ní nínú family wa tó jẹ́ Benson family, àwọn mẹ́jọ náà jáde láti du ipò yẹn. So bí mo ṣe ní ẹ̀tọ́ ní Ìṣẹ́rí Ọlọ́fin títí tí fi já jọba lójoojú, bẹ́ẹ̀ náà la mo ṣe ní ẹ̀tọ́ dé Ìkòròdú nìyẹn. Ṣùgbọ́n ọba ti wà ń bẹ̀ kí àpèrè eléyìí kó tó ṣí sílẹ̀ ni mo fi wá jẹ ọba ní Òjòdú bíbá. So ìdílé méjèèjì, ìdílé ọba ni mo ti jáde. Ìkan tó dẹ̀ fa ti Ìkòròdú yẹn, bàbá wa tó wá láti bíbá yìí, tẹ bá rí inú kinní mi, ẹ rí Lúbàjò one. Lúbàjò yẹn ni ọmọ Ọlọ́fin bí. Òun ló kúrò ní Ìṣẹ́rí ń bí lọ sí Ìkòròdú. Ìgbà tó dẹ̀ dé Ìkòròdú, ó fẹ́ màmá ìyá ńlá wa tó jẹ́ ọmọ Lásùnwọ̀n. So ìdí tá fi ní ẹ̀tọ́ lọ́hùn nìyẹn, tá lè tún fi ní ẹ̀tọ́ ní bíbá láti jẹ ọba nìyẹn. Gẹ́gẹ́ bí ṣe sọ fún yín, gbogbo ibi tá a wà yìí, Ọlọ́fin ló ní. Ọmọ Ọlọ́fin dẹ̀ ni wá. Kábíyèsí àná tó gbéṣẹ̀, Ọbátúlà, ọmọ Ọlọ́fin ni. Gbogbo àwọn tí wọ́n ń dádé ní Ìṣẹ́rí Òkè, Òjòdú ń bí, Àkútè lọ káàkiri bẹ́ẹ̀, ilẹ̀ Ọlọ́fin ni. Ọlọ́fin ló ní ẹ̀tọ́ láti fi èèyàn jẹ ọba sí ibẹ̀. So ìdí tó mú èmi náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́fin tí mo fi jẹ ọba ń bí nìyẹn. Ẹ ṣé. Ẹgẹ́ Ọlọ́fin a ṣẹ̀ wá láti Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ ni àwọn baba ńlá wa tá a ti ṣẹ̀ wá. Tá bá dẹ̀ délé Ifẹ̀ lénìí, Ọọ̀ni tó wà ńbẹ̀, ó máa ń kì wá yàtọ̀ wípé àwa la ní ìjókòó tóun wà yẹn, àwa la fòun síbẹ̀. Ẹ̀gẹ́t, á béèrè lọ́wọ́ wa tí ní, ṣé òun dilé mú dáadáa? Àá ní ó dì í mú dáadáa. Ẹ̀gẹ́t. So Ilé Ifẹ̀ láti ṣe wá, àwọn baba ńlá wa. Nígbà tí wọ́n ń bọ̀ yẹn láti Ilé Ifẹ̀, ṣẹ̀gẹ́t, ẹ máa gbọ́, wọ́n ti fi kọrin. Ẹ rí pé omi ó lọ round káàkiri ni. Orí omi yẹn ni baba ńlá wa yẹn tó gbé ọkọ̀ sí, tó wá gbé àwo sí, tó fi ń bọ̀. Ibi tí àwo bá rì sí, ibẹ̀ ni wọ́n ní kó tẹ̀dó sí. Ìṣẹ́rí Ọlọ́fin Múlé ni àwo rì sí. Ìyẹn ni a fi jẹ́ olórí gbogbo àwọn Àwórì. Torí Ọlọ́fin yẹn, Ògúnfúnminíre, òun ló bí gbogbo àwa Àwórì. Ipasẹ̀ la fi dé Ìṣẹ̀rí. Àwọn ará ibi tó tẹ̀ lọ, tó jó káàkiri sí, ẹ máa ń rí, tó máa ń ná àwọn ọmọ Àwórì, Àwórì. Bá ṣe débí, Ọlọ́fin bá ṣe débí la dé Èkó. Bá ṣe dé Ta tẹ̀dó síbí, bẹ́ẹ̀ lọ́lọ́fin yẹn tún move tó migrate, tó tún dé Èkó. Gbogbo àwọn ìdẹ́jọ tẹ̀rí yẹn, ọmọ Ọlọ́fin pátá ni wọ́n. Gbogbo wa la dẹ̀ jọ ń bára wa ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́fin, a dẹ̀ fira wa sílẹ̀. So Ilé Ifẹ̀ láti ṣẹ̀ wá. Lára Ọlọ́fin náà làwa fi wá dúró, tèmi fi wá jẹ ọba ń bíbà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ní àsìkò tí mo wà lórí ipò yìí, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn. Tí ẹ bá lọ wádìí Òjòdú tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn tó ti wà níbí, wọ́n ròyìn. Ṣùgbọ́n gbà tí ń dé, ọba asọ̀lúdẹ̀rọ̀ ni wọ́n sọ ní àsìkò tèmi, ìlú tutù, ìlú dẹ̀rọ̀, kò síjà, kò sí wàhálà, kò sẹ́nìtì. Yet ní àsìkò ti tèmi nìyẹn. Àsìkò ti tèmi náà ni a tún ní high court tá à ń kọ́ lọ́wọ́, fẹ́ pé mi mò ń ṣe ṣíṣe ẹ̀ lọ́wọ́ mò ń rò, torí wọ́n ti kọ́ débi kan tẹ́lẹ̀ tó àbádànù kí n tó dé orí oyè. Ṣùgbọ́n gbà tí wọ́n dé wá láti Abẹ́òkúta ní judicial pé wọ́n fẹ́ fún wa ní high court níbí, torí láti bíbà yìí, ẹ bá mọ ibi tí wọ́n ń pè ní Ifọ̀, tí any case, any matter bá wà, Ifọ̀ ní kóòtù yẹn wọ́n máa ń lọ. Ṣùgbọ́n gbà tí wọ́n ṣe, ó jẹ́ kí inú mi dùn, ara ìwúrí náà ni ẹ̀jẹ̀ ló jẹ́ kí n wò pé jẹ́ ìnáwó sí bíbà yìí. Ara ìgbélékè náà àti kàn àti roof ẹ̀ sí get. Àwọn ẹ̀ẹ́dẹ́ bá wa ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, èèyàn kan jáde, àwọn tó fẹ́ ṣe POP, tó fẹ́ ṣe POP ibẹ̀, òun nìyẹn. Ẹnìkan wà ń bẹ̀ tó fẹ́ ṣe wiring tí wọ́n wà ń bẹ̀. So ara ìgbélékè kan nìyẹn. Ìkejì dẹ̀rẹ́, tẹ́lẹ̀ a ní ọjà ní ọ̀hún yẹn ní ojú títì lọ́jà lọ́hùn tó ti ń nájà. Ṣùgbọ́n nígbà tí wọ́n wo bẹ̀ tán ní àwọn ìjọba wo bẹ̀, wọ́n fẹ́ lu bẹ̀, wọ́n fẹ́ ṣe. Ẹ̀rí tẹ́ bá ń lọ sìn àbí tẹ́ bá ń bọ̀, bẹ́ẹ̀ ni pé ojú títì náà dẹ̀ ti ń nájà ni. So a ti fún wọn ní ilẹ̀ nísàlẹ̀ níbí láti fi ṣe ọjà. Láìpẹ́ láì jìnnà, a máa bẹ̀rẹ̀ ọjà yẹn ní iná tó jẹ́ pé gbogbo àwọn ìlú tó wà ní ìgbèríko náà máa máa wá, tàjọ máa ná ọjà ńbẹ̀ yẹn náà bákan náà. Then èyí tó jẹ́ bàrí àjò fún mi tí mo dẹ̀ gbà pé Ọlọ́run kọ́ á fún mi ṣe, òun ni ọ̀rọ̀ palace. Torí ọba tó jẹ lánàá, inú ilé wọn ni wọ́n lù gẹ́gẹ́ bí palace. Èmi náà tún wà, inú ilé tèmi náà ní ilé gẹ́gẹ́ bí palace. Kò dẹ̀ yẹ kí gbogbo wa máa rotate níbẹ̀ yẹn tó ti ṣe. So ọ̀rọ̀ palace là ń ṣe. Mo dẹ̀ mọ̀ wípé lẹ́yìn ọdún 5 yìí, ká tó mú December, lágbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ iṣẹ́ ní palace yẹn. Yet so Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé. Ṣe rí bàbá kan wà tí wọ́n jẹ́ bí inú àwọn òṣìṣẹ́ Ọlọ́fin, tó jẹ́ bí àwọn elébèkó wọn tí wọ́n máa ń ṣiṣẹ́ àgbẹ̀, tó máa ń kó èrè oko wá fún wa ní Ìṣẹ̀rí ńbẹ̀ yẹn. Èyí tó kọ́kọ́ wá síbí yìí nínú wọn ni wọ́n ń pè ní Òjòdú. Lẹ́yìn Òjòdú, àwọn Abíọ́dún wà ńbẹ̀, ẹ get, àwọn Kúdóró wà ńbẹ̀, àwọn Àìná wà ńbẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ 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 tí wọ́n jẹ́ tó ń bá Ọlọ́fin ṣiṣẹ́. Ṣé mọ̀ pé ibi téèyàn bá dẹ̀ wà, tó bá dó náà máa ń pè ní orúkọ ẹ̀ bẹ́ẹ̀. So Òjòdú yẹn jáde láti ara bàbá yẹn.
Tẹ́ bá ń lọ ṣẹ̀mọ̀kẹ́ pé tẹ́ bá ń lọ ibì kan, tí bus stop bá jẹ́ ibì kan táwọn porúkọ yẹn bus stop, bus stop, bus stop yẹn, gẹ́gẹ́ bí èmi ní ọmọ Benson, tẹ́ bá ń lọ Kòròdú sí bus stop ibi tí agboolé wa wà láti wọbẹ̀, ẹ máa pè wọ́n, máa pè Benson. Benson yẹn táwọn èèyàn ti ń dúró wọ́n ṣe Òjòdú ń bíbà ló wà tí ó jẹ́ bàbá Òjòdú yẹn. Ìdí nìyẹn tó fi ń pe ibí ní Òjòdú, ṣùgbọ́n Ọlọ́fin ló fi Òjòdú síbí. Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tá a fẹ́ kíjọba ṣe fún wa pọ̀. Ẹ rí wípé bẹ́ ṣe ń bọ̀ yẹn, ọ̀nà yẹn ó já geere wá. Ẹ bá dé Kòsọ́kọ́ ń bẹ̀ yẹn, àwọn CDC, CDA, àwọn náà ń dáwó. Ẹ rí pé interlocking ni wọ́n ṣe. Gbogbo nǹkan tó yẹ ká jàǹfààní lọ́dọ̀ ìjọba nìyẹn. Tó bá pé ibi báyìí bọ́ sí Lagos State, ẹ bá bọ́ sí other side lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ yẹn sí Lagos State ni, ẹ rí gbogbo àwọn kọ́nà ẹ ní kíní bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà tà. Mo ti kọ lẹ́tà bí ẹ̀mélòó lọ sọ́dọ̀ governor. Governor dẹ̀ rán ọ̀yàn commissioner for work kó wá, wọ́n wá, wọ́n wá wọ́n bí ẹ̀ẹ̀mejì, ṣùgbọ́n à ń pè wọ́n á wá, wọ́n á wá, wọ́n á wá. Ó dẹ̀ ń gbọ́ pé wọ́n sọ pé owó tó máa fi ṣe òjú bóyá 150. Ṣé ìlú yìí ò wọ́n rí owó tó tó yẹn nínú Òjòdú yìí tó máa fi ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa? A wá dúpẹ́ lọ́wọ́ governor wa Dàpọ̀ Abíọ́dún. Ó wá ń bá wa ṣe bíríìjì kan tó link láti bíbà sí Dẹ́nró lọ sákùtì, ṣùgbọ́n Ọlọ́run á túbọ̀ bá ràn wọ́n lọ́wọ́ ṣe kán bá wa parí ẹ̀, torí tẹ bá ń lọ nísìn ọ̀nà Alágbolé ńbẹ̀ lẹ máa gbà, tẹ bá mọ traffic tó wà ńbẹ̀ lásán. So easy access way míì tó máa lead sí Àkútì òun nìyí bí a ti ń gbà díẹ̀díẹ̀, ṣùgbọ́n ò tí ì parí ẹ̀. À ń gbèrò fún governor wa kó bá wa tẹ̀sí, kó bá wa jára mọ́, kó lè bá wa ṣe láìpẹ́ láì jìnnà, kó bá wa commission ẹ̀. Tí long bridge tẹ̀ ń sọ, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ mọ̀ wípé ibẹ̀ yẹn àwọn ọmọ olè máa ń wà ń bẹ̀ gan, traffic dẹ̀ máa ń mú. Nísìnyí láti bíbá ẹ lọ sí Ìbàdàn, bóyá lè lò 40 minutes inú ọ̀nà yẹn tó ń ṣe. Ẹ wá rí pé àwọn èèyàn tún ti ń kúrò lọ́nà Èkó bẹ́ẹ̀, wọ́n ti ń move lọ sí Arépo, Mòwe, torí wọ́n ti mọ̀ pé ọ̀nà free, wọ́n ti di free access nísìn. Àwọn tí Boko Haram yẹn, wẹ́ ìjọba ń gbìyànjú náà, wọ́n dẹ̀ ń rí àwa náà pé káwa náà bójútó àwọn tí àgbègbè wa ń bí báyìí, which tá à ń pe àwọn mọ́là tí a fi síbí. Ẹ wo irú tòsí wá bẹ̀rẹ̀ ní Káràwà, ọ̀gá wọn á ti pè àfẹ́ wàhálà ń bí báyìí o, kó bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, kó má gba àwọn Fúlàní kan wá dá wàhálà lẹ̀ ń bí báyìí o. Àwọn tó wà nù Òjòdú nsàlẹ̀ ń bí náà, mo ti ránṣẹ́ pè wọ́n. Àfẹ́ gbọ́ tí kankan bá ṣe báyìí, máa lé wọn kúrò ńbẹ̀ ni o. Ládìgbà tí ń jẹ ti wà lórí ọba yìí, kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ yẹn. A gbọ́ pé wọ́n wá kidnap mi àbí kìíní ṣe. Ọ̀nà after Ìṣàgámù, Ìpẹ́rù nǹkan ọkọ̀ lọ́hùn ládẹ̀ ń gbọ́. So which Ọlọ́run á dẹ̀ bá wa ṣe Nàìjíríà yìí ẹ̀ á tòrò, ó tiẹ̀ ti ń tòrò lọ, àdúrà láti wọ́n bá wa fún wọn lọ́wọ́. So Ọlọ́run á bless Nàìjíríà. Ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú yín. First foremost, àwa ọba Lagos State àtògùn, mo sọ fún.
Tó bá ń pẹ́ rìn, ẹ̀ mọ̀. Àgbárá yẹn ní Ogun State náà ni o. Àwọn iléeṣẹ́ ńláńlá wọ́n pọ̀ ńbẹ̀. Wọ́n wá sí Ṣàngó mọ́ bíbá yìí náà. Ṣùgbọ́n ibi táwa wà yìí, a súnmọ́ Èkó. Àwa náà ń ṣe bágbára ṣe ká tiwa tí àwọn ìjọba ṣe. Ṣé get? Ṣùgbọ́n tí ìjọba tó bá máa bá wa ṣe, wọ́n bá wa ṣe ọ̀nà yẹn. Tí bá tún ń lọ lọ́nà Ṣàngó ń sìn, mo lọ sí Ifọ̀ níjẹta. Ọ̀nà yẹn bó ṣe bad sí, à láti máa gba kọ̀nà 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 tá fi jáde tó wá fèsì títí dé Ifọ̀. Ọ̀nà yẹn ò ń ṣe ara ẹ̀ rárá, kì í ṣe ara ẹ̀. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ náà la máa ra sí àwọn olórí wa, kó bá wa gbé àwọn ọ̀nà. Tí ọ̀nà bá wà, kò síbi tí èèyàn ò lè lọ. Àwọn tó wà lókèrè, wọ́n máa gbéṣẹ́ wá, wọ́n á wá ṣe ń bí. Wọ́n á wá, wọ́n á wá ṣe. Tọ́nà wà, tíná wà, tómi wà, ẹ mọ̀ pé nǹkan mẹ́ta yẹn ó tán. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. A dẹ̀ ń rawọ́ sáwọn ìjọba wa, most especially ìjọba àpapọ̀, president wa, Bọ́lá Ahmed Tinubu, kó bá wa wo ọ̀nà Ṣàngó yẹn lọ sí Abẹ́òkúta. Wọ́n ti wá wo torí ìgbà kan vice president wá, ọ̀nà máa ṣe, àdẹ̀ tí ì rí nǹkan kan tó ń ṣe. Mo yìí sọ̀rọ̀ nínú week yìí, mo yìí lọ sí Ifọ̀ yẹn. Ṣé get, ọ̀nà yẹn bad, Ọlọ́run á fún wa ṣe. Kò sí ìṣòro náà lọ títí, but ìṣòro tèmi ń ṣàlàyé, òun ni ọ̀rọ̀ palace. Ìlú ò gbọdọ̀ wà, ṣọ́rọ̀ mi yé yín, kó má ní palace, which ta ti ń bára wa sọ. Ṣé get, mo fi promise pé kí ọdún yìí tó délẹ̀, a máa bẹ̀rẹ̀. A gbọ́ra wa yé, àìgbọ́ra ẹni yé, ṣe understand, òun ló máa ń fà á. Nígbà tá a bá ní a fi bíbá ilẹ̀ fún ìlú, ta ní ibi tẹ́ fi sílẹ̀ fún ìlú yẹn, ẹ mú àtúngénú ẹ̀, àgénú ẹ̀, wọ́n tà kúrò. Èyí tó kù ẹ jẹ́ a ṣe, ṣùgbọ́n a dẹ̀ ti ń bára wa ń sọ̀rọ̀ nísìn ká lè bẹ̀rẹ̀. Ká nígbà tí mo dé gbàrà ni la mú ọ̀rọ̀ yẹn tá a jọ bára wa sọ. I'm sure pé ọdún 5 yìí, palace yẹn la máa launch, la máa ṣe. Which tí mo dẹ̀ believe pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. Nígbà tá a bá máa ṣe náà, àtúpẹ̀ yín náà pé ara nǹkan tá a fi sọ̀rọ̀, kẹ́ tó wá bá wa gbé sórí afẹ́fẹ́. Ayé àtijọ́ ni ìyẹn o. Ẹ rí wípé tẹ́lẹ̀, àwọn ọba náà ló ń ṣèjọba. Ṣùgbọ́n nígbà táyé dẹ̀ ti di ayé òṣèlú, ṣe ni ọba wà lẹ́gbẹ̀ẹ́, ìjọba ń ṣe tiẹ̀. Nǹkan tó bá fẹ́ kó bá dá sí náà ló máa dá sí. Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ̀rọ̀ yẹn, ó dùn mọ́ mi ní pé ẹ̀yin náà ní ẹ ti lọ káàkiri, dé Ìgbẹ̀sà, dé Gbàgbárá, dé gbogbo ẹ̀. Get. Èyí tí gómìnà wa ti tẹ́lẹ̀ tó ń ṣe, ẹ rí i pé ìjọba eléyìí, instead kọ́ wọn náà complete ẹ̀, kọ́ ṣe, kọ́ commission ẹ̀, tí wọn náà máa gbé ṣe. Get, tí wọn náà gbé ṣe, which wípé oníkálukú fẹ́ sọ pé nǹkan báyìí lòun ṣe. Tí Dàpọ̀ Abíọ́dún, ọba Dàpọ̀ Abíọ́dún, bá ní nǹkan tí Amosun ṣe sílẹ̀, ṣe get, lòun fẹ́ complete. Amosun á sọ pé òun lòun bẹ̀rẹ̀, òun lòun ṣe báyìí. Tóun bá initiate nǹkan yẹn kọ́, which tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo governor wa ní Lagos State, Sanwó-Olú. Most iṣẹ́ tí Ambode ṣe, ó complete ẹ̀, ó dẹ̀ commission ẹ̀. Ó jẹ́ fún ìrọ̀rùn ará ìlú. Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí, àwọn fúnra ara wọn, wọ́n ń bára wọn jà. Ẹ get? Wọ́n ń bára wọn jà. Òun ló mú ìfàsẹ́yìn bá irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n À ń gbàdúrà sírú president wa yẹn kó lè bá wa bá wọn sọ̀rọ̀, kó má bára wọn jà mọ́. Ṣé get? Kó má bára wọn jà. Now, tí Dàpọ̀ náà bá ṣe nǹkan kan sìn, tí ò bá complete ẹ̀ kó tó lọ, another governor tó ń bọ̀ lọ́la, ìyẹn lè tún ní nǹkan ẹ̀mí lòún máa gbé ṣe. Wọ́n wá ń ṣiṣẹ́ yẹn ní àbọ̀ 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 sílẹ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ bá ọ̀nà Ìgbẹ́sà tẹ́ ẹ̀ ń sọ yẹn, tẹ bá ń lọ báyìí dé Àgbárá, ṣe understand, láti wọnú Àgbárá ń bẹ̀ yẹn rí pé ó rọ̀. Tẹ bá máa wọnú Ìgbẹ́sà, ẹ rí pé federal government ṣí ọ̀nà kan lọ torí school tó wà níbẹ̀ yẹn nínú ibẹ̀. Tẹ bá tún kúrò, tẹ bá lọ gba ọ̀nà kí láti wá jáde sí ọ̀nà Ṣàngó ń bí. Last year ni mo ti gba ibẹ̀, mi ò mọ̀ bóyá wọ́n ti complete ibẹ̀ náà, bóyá wọ́n ṣe, but mo mọ̀ pé iṣẹ́ yẹn, iṣẹ́ tó pọ̀ ni. Ṣé get? Iṣẹ́ tó pọ̀ ni. Gbogbo area yẹn tẹ bá wò, industrial estate ló kún bẹ̀ yẹn. Industrial estate. Ìgbà kan a lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni, ó máa ń sọ wípé àwa Àwórì, àwa la ní ajé, both Lagos and Ogun, which is true. Ajé ọwọ́ wa ló wà. Ṣùgbọ́n kíjọba ńkọ́, kán wá wò, kán wá wo àdúgbò wa, kán dance sí aid wa pé, ah, nǹkan báyìí tá a need, kán bá wa ṣe. Ẹ náà jẹ́ àǹfààní pé a wà ní ẹ̀gbẹ́ Lagos State. Ṣebí road ọ̀dọ̀ mi lẹ́yìn gbàgbọ́ ẹ? Ṣé mo lówó tí fẹ́ fi ṣe road yẹn? Ìjọba náà lèèyàn máa ké sí. Ìyẹn mo sọ pé mo ti kọ lẹ́tà sí gómìnà lẹ́ẹ̀mejì. Mo dẹ̀ mọ̀ pé gómìnà pàṣẹ sí commissioner for works. Commissioner for works náà yàn wá, ará àwọn boys tó rán wá, tó wá wò. Wíwọ̀n yẹn la rí o, àgbọ̀n kankan lọ. Ṣé kẹ́ wá kọ lẹ́tà sí gómìnà pé nǹkan tá a bẹ̀ nígbà báyìí, báyìí, báyìí kẹ́ bá wa ṣe, ẹ bá wa ṣe? Ṣe mọ̀ pé ìkùnsínú díẹ̀ lè wà lórí ibẹ̀? Ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba ló ń ṣèjọba láyé ìgbà kan nìyẹn o. Ẹ get? Àwa ń sìn, àfi tíjọba bá dẹ̀ tún ní báyìí, báyìí ní fẹ́ ká ṣe, báyìí ní ká gbà, là ń tẹ̀lé. Àwa dẹ̀ la súnmọ́ àwọn aráàlú. Ọba ló súnmọ́ aráàlú, ló mọ nǹkan tó àwọn aráàlú òun tó ń need, tó ń fẹ́, nǹkan tó ń jẹ wá níyà, ọba ló lè sọ. Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kán gbọ́ tiwa o. Àdúrà tí máa ṣe nìyẹn. Níbi tẹ́ ti bẹ̀rẹ̀, tẹ́ sọ̀rọ̀ dé yìí máa kọ́kọ́ ti bẹ̀rẹ̀. Ṣé rí, gbogbo wa la mọ̀. Nígbà tá à ń sọ̀rọ̀, wọ́n ní àwọn ọba ló ń ṣèlú. Mo ní sìn, ó ti bọ́ sọ́wọ́ àwọn òṣèlú wa. Ṣé get? Àfi bẹ́ẹ̀ ní sè mọ́, wọn já ní sè. Ṣé get? Tí wọ́n ní. Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ̀rọ̀ yẹn, tó bá di àsìkò ìdìbò náà máa wá. Ṣé mọ̀ pé a ti ṣe ìdìbò kan lọ́sìn, ó ti fẹ́ pọ́dún kan. Ìgbà tí wọ́n ti lọ tán ti wọlé, màá fẹ́ sọ fún yín pé kò tíì sí tó wá síbí báyìí wá dúpẹ́ lọ́wọ́ wa. Yá, ẹ ṣé o, ẹ gbé wa wọlé o, wọ́n ti lọ́dún kan báyìí. Tó bá di May 29, ó ti pọ́dún kan nìyẹn. Kò tíì sí. Ṣùgbọ́n tó bá tó àsìkò yẹn, ẹ máa máa rí wọn, tí wọ́n máa wá, tí wọ́n máa ṣe. Ẹ get? Senator kan tiẹ̀ wá tí ò tiẹ̀ sínú constituency wa níbà tó ṣe, ó fi nǹkan ránṣẹ́ sí wa. Wá wò pé àwọn tó jẹ́ tiwa gbogbo ń kọ́, senator tiwa gbogbo ń kọ́, ṣó ṣe thank you, ṣó tiẹ̀ yọjú, ṣó tiẹ̀ pè? Ó wà lóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe sọ, àwọn náà ti wà ní ipò alágbára ń sìn. Ẹ get? Wọ́n ti wà ní ipò alágbára. Nǹkan tẹ́ sọ yẹn, kò sí kí irú ẹ̀ má ṣẹlẹ̀. Báwo wọ́n ti gbówó fọ́ba, wọ́n ti ṣe kinní kan fọ́ba. Ṣé get? Irọ́ ni, kí náà gbé fún wa? Ẹni tó bá máa gbówó tó máa jọjú fún èmi báyìí, Á gbé mílíọ̀nù sílẹ̀ torí ilé owó náà ti bí mi ní ilé owó. Ẹ ṣáà ń gbọ́ Benson, Benson. Ẹ ti kò sí nǹkan tó ṣe máa fún mi ní 100, 200, ṣé máa jọ mí lójú ni? Even salary tó ń sọ fún wa gan pàápàá, kí ló tún a dẹ̀ ń bẹ gómìnà láti ọdún 5 nísìn ṣe get bó ṣe wà nínú kíní constitution, kíní wa, guidelines wa, lẹ́yìn ọdún 10 ó ti tó kan upgrade yìí wọ́n ṣe. Owó tó ń fún mi, tí n bá sanwó driver, tí sanwó security, tí sanwó gate man, tí sanwó kí Ọlọ́run ló ti ní kéèyàn kó bá kó ní family, kó ní nǹkan rí àtọ́ba tẹ́lẹ̀ ó tún jọba, kéèyàn ti jẹ́ bẹ́ẹ̀. If not, ìyá kan máa rùn pa, máa ṣe, máa tún máa lóhùn. Mo rántí ìgbà tí n kọ́kọ́ jọba, mi ò gba salary for good 6 months. Mo wá wò pé akéwì ṣe bàbá mi wà láyé nígbà yẹn, nígbà ìbá láti wọ́n ní báwo ni a sẹ́yìn 50 50,000 lóṣooṣù sí ọdún. Ó tún wá ní kí n lọ bá bàbá Alákì. Mo wá dé lọ bàbá Alákì. Bàbá Alákì láti gbà ó, ah, lọ bá accountant, lọ sí báyìí. Mo lọ bá accountant yẹn ní àwọn sọ owó yẹn pé àwọn tó wà tẹ́lẹ̀, àwọn tó wà tẹ́lẹ̀ sọ pé àwọn mú certificate wọn sọ wọ́n ti fẹ́ ẹ má pè wọ́n fún wọn ìjọba fẹ́ ẹ get àbúrò mi ẹ fi wọ́n lẹ̀ ẹ gbà lọ ẹ ń ṣe pẹ̀tọ́. Owó kì í ṣe owó tó nù láti ná. Ìdí tá a ṣe ń bẹ̀bẹ̀ wọ́n upgrade wa nìyẹn. Wọ́n á promise wa, wọ́n ṣe àwọn ti ṣe kinní kan kan tó ká tó dìbò fún wọn yìí pé kinní kan. Ọdún kan ló ti pé, ọdún kan ló ti pé. Yes, orí ibi tá a wà láwà, àwọn ẹ̀mí wà tí Amosun náà fi jẹ. Ṣé nígbà tí wọ́n ti upgrade àwọn ṣe fẹ́ gbà wọ́n yẹn wọlé ṣáwa pẹ̀lú àwọn yẹn máa jẹ́ contemporary pé àjọ ṣe kínní nígbà táwa ti ń jọba tẹ́lẹ̀, wọ́n tó ṣe irú ẹ̀ ọ̀ṣẹ́. So ní side ti ìgbẹ̀yìn àwọn olóṣèlú, olóṣèlú ni wọ́n. Ọba kẹ̀lé kò jẹ́ ń ṣèṣèlú. Tẹ́lẹ̀ bá wá, à welcome ẹ̀. Títọ̀ ń bá wá, à welcome ẹ̀. Ó tó stage, wọn ò jẹ́ ká welcome àwọn kan, gbọ́dọ̀ rí wọn palace. Tá bá rí wọn palace, ẹ ṣe mọ̀ pé wọ́n á ti sọ fún wọn lóhùn, a lè fẹ́ di ọ̀tá ìjọba. Oníkálukú rọra dúró níbi tó fi sí i. À ń gbàdúrà kó lóun jẹ́ kó rántí àwa náà sí dáadáa. Bọ́lọ́run ṣe ṣe tá a dìbò fún wọn, a jẹ́ kó wọn ìlú dìbò fún wọn tí wọ́n débẹ̀, Ọlọ́run á kó sáwọn náà ní, a jẹ́ kó rántí àwa náà, wọ́n lè ṣe dáadáa fún wa. Gbígbẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Lórí anniversary ẹ wá sọ, 7 days la fẹ́ fi ṣe ayẹyẹ yìí, which ta máa bẹ̀rẹ̀ ní next week Monday on the 20. On the 20 a máa ṣe bí wọ́rọ̀ ni táwọn eégún máa jó, máa jó wá nílùú Abami Palace. Gẹ̀lẹ̀dẹ́ náà wọ́n máa ṣe tiwọn ṣẹ̀gẹ́t. Àwọn òṣèǹbáyé ní la fẹ́ ṣe for Monday yìí, bí àwọn ló ń bá wa la fẹ́ fi tiwọn ṣe ní Monday yìí. Tó bá wá di on the 21st, which is Tuesday, gbogbo àwọn CDA, CDC, gbogbo wọn lápapọ̀, àwọn tó ń ta ata, àwọn ọlọ́jà, àwọn ní gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, Tuesday la filẹ̀ fún àwọn yẹn láti ṣe. Tó bá wá di Wednesday, àwọn youth bí wọ́n ń play game, tennis, football kankan, Wednesday nìyẹn wà fún àṣẹ. Tó bá wá di Thursday ni èmi máa fi àwọn èèyàn joyè, máa fi oyè dá àwọn èèyàn ní ọlá. Àwọn èèyàn tó ń bọ̀ láti Amẹ́ríkà, láti London, ṣẹ̀gẹ́t, wọ́n ń bọ̀ Jẹ oyè ní palace níbí. Tó bá ti ń fi wọ́n jẹ oyè ń tán bí, wọ́n á máa lọ sínú hall tàbí sílẹ̀ ń bẹ̀ fún wọn. Wọ́n á lọ entertain àwọn àlejò wọn tó ń invite wá síbi oyè jíjẹ mímu. Àwọn náà máa ṣe jíjẹ mímu wá, wọ́n á lọ entertain wọn bẹ̀. Tó bá wá di Friday, à lọ kí Jímọ̀, à lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní Friday, ṣe oúnjẹ lọ fún wọn, ṣe everything. Saturday la máa wá ṣe party, gbogbo ẹ̀, grand finale, samaka, gbogbo ẹ̀ ní àgbà tá máa jẹ, tá máa mú, tá máa pe Saheed Òṣùpá tó máa wá ṣeré fún wa, gbogbo ẹ̀ ń bẹ̀ yẹn. Ìjọ Saturday yẹn nìyẹn. Tó bá wá di Sunday, à lọ sí ṣọ́ọ̀ṣì Anglican bí, à lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyege. So á jẹ́ bí program yẹn bó ṣe lọ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.